Ọ̀kẹ́rẹ́ ti ṣetán láti jọ gbogbo ẹ̀yìn ọ̀bà yẹn kẹ́kẹ́.
Ẹ wọlé o, ẹ bọ̀bọ̀ o, ìwọ dá ọkùnrin.
Sẹ́nà wọ̀ fún òjú pẹ̀lú wọn. Nígbà bá sarajọ tán, ìgbàlẹ̀ ní gbàtà, ẹ sarajọ.
Bó bá ilé sarajọ èmọ́dé.
When justice finally catches up with the oppressors, it does not knock. It breaks through like a storm.